Àdúrà tá a lè máa gbà ni pé ká má rí ogun, pé tá a bá rí ogun, ìbẹ̀rẹ̀ ẹ̀ là ń mọ̀, a kì í mọ̀ bí ó ṣe parí. Àdúrà tá a lè máa gbà ni pé ká má rí ogun, pé tá a bá rí ogun, ìbẹ̀rẹ̀ ẹ̀ là ń mọ̀, a kì í mọ̀ bí ó ṣe parí. Ṣé wá rí ogun tó wá ń lọ yìí, ó wá jẹ́ ní àwọn apá ibìkan ní ilẹ̀ àgbáyé tó jẹ́ pé ọ̀rọ̀ epo rọ̀bì ló jẹ́ primary product wọn. Iran, ó jẹ́ ìlú kan tó ní epo rọ̀bì tó pọ̀. Wọ́n wá níbì kan tó ń pè ní strait kan báyìí, bíi tí àwọn ọkọ̀ tó ń kó epo rọ̀bì ní àgbáyé, tá a bá mú wọn ní 100, 80 inú wọn, inú strait yẹn ni wọ́n ń gbà. Strait yẹn wà lára ibi tí Iran lónìí. Iran máa ń sọ pé ó kàn dàbí gate ni, ok, ìwọ wọlé, ìwọ ò lè wọlé. Nígbà kan, wọ́n ní àwọn ọkọ̀ tó bá jẹ́ ti Israeli tàbí ti Amẹ́ríkà kò lè wọlé. Amẹ́ríkà wá dẹ̀ mọ̀ wípé tá a bá máa gbé epo láti tà àbí láti rà, inú strait yìí la máa gbé gbà. So àwọn ní àwọn ò gbà, ẹ lè ṣerú ẹ̀. Wà lára nǹkan tó di ìjà yìí, torí pé wọ́n ń jà lọ́wọ́. Àwọn insurance company tí máa ń insure àwọn ọkọ̀ epo, wọ́n ní insurance ti become risky. Nígbà tó bá gbé ọkọ̀ epo kan pẹ̀lú epo tó wà ní ẹ̀ tó jẹ́ $250 million, wọ́n á máa fẹ́ kọ́ insure ẹ̀. Àwọn ní insurance headquarters wọn ní London wà. Àwọn 12 ní insurance company tó máa ń insure ọkọ̀ epo. Àwọn náà ò insure mọ́ nítorí pé ìjà ń lọ, high risk ni. So ọkọ̀ epo ò kó epo. Nígbà tí Amẹ́ríkà máa kọlu Iran, ibi tí wọ́n ti ń po epo nú wọn náà, wọ́n kọlù. Epo ò jáde láti Iran.
Iran.
Nígbà tí Iran máa kọlu Israel, oil refinery wọn, wọ́n kọlù. Nígbà tí Iran máa kọlu UAE, Bahrain, nǹkan kan wà, gbogbo yìí náà ló jẹ́ pé epo rọ̀bì ni wọ́n ni wọ́n gbẹ́kẹ̀lé.
Gbọ́kànlé.
Ó kọlù. Epo rọ̀bì tó wà ní àgbáyé kò tó iye tó wà ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn, nítorí pé àwọn ilé iṣẹ́ tí ń ṣe epo rọ̀bì yìí, díẹ̀ nínú wọn, táwọn ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti bọ́ọ̀mù. Tí nǹkan tá à ń pè ní supply kò bá ti tó demand, ó máa ga sókè ni. So lónìí sì, bí $100 ni wọ́n ń ta bárẹ̀lì epo rọ̀bì kan. Ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, bí $65 ni wọ́n ń tà. Ẹni tó máa ṣe petrol máa rà á ni, kó tó máa sọ ti petrol, kerosene àti gbogbo ẹ̀. Ok, ṣùgbọ́n wọ́n wá ní kí ló ṣe kàn wá? Ṣèbá wa lépo rọ̀bì tiwa, ṣèbá wa ní epo.
Fún ní Dangote.
Dangote. Epo tí à ń tà fún Dangote, iye tó bá ń tà á ní world market náà ń tà fún. So bí owó epo rọ̀bì ti ń lọ sókè ní world market nítorí ìjà tó ń lọ, kì í ṣe òní ní irú eléyìí náà ti ṣẹlẹ̀. Eléyìí ti ṣẹlẹ̀ ní 1991, 1992, nígbà Iraqi war. Amẹ́ríkà náà ló ń bá Iraqi war, ló ń bá Saddam jà. Tí ìjà bá ti wà ní Middle East, pé tó a ti kúrò Nàìjíríà, tẹ́ bá ti lọ Middle East, ní ibi tí wọ́n ti ń produce epo rọ̀bì jù, tí ìjà bá ti wà bẹ́ẹ̀ tí wọ́n ò lè produce, tó jẹ́ pé iye epo rọ̀bì tó ta nílò ní ọjà kò wá mọ́, owó epo rọ̀bì á lọ sókè. Àwa Nàìjíríà, a lè dá fix owó epo rọ̀bì. Iye tó bá ń ta ní international market náà la máa tà fún Dangote. Dangote náà fẹ́ jèrè ni. Tó bá wo cost tó ń ra epo rọ̀bì, owó epo yóò ṣe kí ni? Á wá lọ sókè. Ìyẹn ni pé èèyàn lákàndùn lọ́wọ́ kan kò ní sùn. Ṣebí ìka kan ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ìka tó ń ṣẹlẹ̀ òun ló ṣe kàn wá. Bóyá tó bá jẹ́ ibi tó jẹ́ pé ìrẹsì àbí wheat náà ń produce ni, a lè máa rí nǹkan míì tá a jẹ. Ṣùgbọ́n kò sí nǹkan míì káàkiri ayé. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn Amẹ́ríkà náà ti ń filẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, UK ti ń filẹ̀, àwọn Europe ti ń filẹ̀. Ìbá àgbọ̀n tẹ̀ tún filẹ̀ jù wá lọ, torí epo ni àwọn á sọ, àwọn ò tẹ̀ rí gas.
Torí tí àwa máa lo kerosene láti dáná, ìgbà míì a máa lo igi, a máa lo charcoal, àwọn tí wọ́n gas ni. UK sì ní problem gas. Even ibi tí ó ti jẹ́ pé wọ́n ń bájà tẹ́lẹ̀, Russia gan tí Amẹ́ríkà ń bájà tẹ́lẹ̀ tó mú lọ́ta tẹ́lẹ̀, wọ́n ti fún ọ láyè pé ajá ní máa repo rọ̀bì yín, ká máa ra gáàsì yín sìn. Bó ṣe rí nìyẹn, kì í ṣèbí ẹnìkan. Níwọ̀n ìgbà tí ìjà bá ti wà ní Middle East, wàhálà òde sípò rọ̀bì ni.
Ṣùgbọ́n ìjà yìí, ṣé ọ̀nà àbáyọ wà níbi tá a dé báyìí? Ẹ̀kejì, Amẹ́ríkà, Israel àti Iran, kí ni wọ́n tún fẹ́ gbà lọ́wọ́ ara wọn? Torí pé àwọn kan tiẹ̀ kọ́kọ́ bọ́ta, àwọn ṣáìtì tẹ̀ ti ní àwọn náà gbà pé kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn kan tiẹ̀ pé kí wọ́n tiẹ̀ káwọn lọ òun káwọn lọ gbèjà.
Ṣe rí
Ṣé Amẹ́ríkà fẹ́ jẹ gàba lórí gbogbo ayé ni, àbí Iran ló já?
Ẹ tó sọ, tá a bá fẹ́ sọ̀rọ̀ Iran àti Amẹ́ríkà, a máa padà sẹ́yìn.
Alájàngbilà.
Ní 1959, wọ́n máa ń dìbò yan prime minister ní sẹ́yìn ní Iran. Amẹ́ríkà ló ní, nítorí pé prime minister yẹn ó wù ẹyọ nǹkan tí wọ́n gbẹ́kẹ̀lé ní Iran náà ní epo rọ̀bì bíi Nàìjíríà ni. So òun ni ló máa ń lò tí wọn ò bá fẹ́ ṣubú, tí wọ́n bá fẹ́ máa rí owó ṣe economy wọn, wọ́n máa dọ́gbọ́n sí i. Wọ́n wá ń ṣe àwọn nǹkan kan tí inú Britain ò dùn sí gbà náà, nítorí ó hurt economy Britain. Britain wá ní ṣe ló yẹ ká lé prime minister yìí. America support ẹ̀, wọ́n lé prime minister yìí.
Ní Iran.
Nígbà yẹn ni ọba wa take over, the Shah of Iran. Ó wá bẹ̀ sí govern wọn bíi nígbà míì náà wọn àwọn sheik míì wọ́n á take over àmì ìṣẹ́mọ̀. Ọba ló ń govern Saudi nsìn, ọba ló ń govern Dubai, ọba ló ń govern Bahrain, ọba ló ń govern. So wọ́n nígbà tó tún pẹ́ wọ́n ní, "Ah, ọba yìí ìwà ẹ̀ ò dáa tó o." Wọ́n wá ṣe Iranian Revolution tí Amẹ́ríkà lọ́wọ́ sí, wọ́n tún lé ọba yẹn lọ. Àwọn tí wọ́n pera wọn ní clerics,
Ìyẹn olórí ẹlẹ́sìn.
Àwọn olórí ẹlẹ́sìn, wọ́n gbàjọba. Ayatollah Khomeini number one. Ọ̀gá mi Ọbásanjọ́ máa pè nígbà yẹn ní Ayatollah Khomeini kọ̀ọ̀kan. Wọ́n gbàjọba. Wọ́n wá tún débẹ̀, wọ́n wá rí i pé, ah, àwọn eléyìí náà ò ọwọ́ wọn ò ká, wọ́n tún fẹ́ lé wọn. Amẹ́ríkà ń protect economy ẹ̀. Nǹkan tó bá máa ba economy ẹ̀ jẹ́, wọ́n máa protect ẹ̀, wọ́n máa wá excuse o. Israel ń tiẹ̀, ìjà tiẹ̀ ọ̀tọ̀ ni, ìjà àtijọ́ ni. Ṣé mo Iran ò ń ṣe Arab gan, Persia ni wọ́n. Ẹ bá ti lọ wo gbígbé dáadáa, ó pẹ́ tán ti jọ ń jà bọ̀. Wọ́n ń ṣe Christian o, Jewish tó gbà nínú Ọlọ́run kan. Àwọn Iran yìí, mo ti sọ̀rọ̀ wọn rí bí rí, mùsùlùmí tiwọn ó tún yàtọ̀ sí ti Saudi. Ẹ̀yin mùsùlùmí tẹ́ bá ń gbọ́ mi, ọ̀rọ̀ yá yé yín pé gbà tí ànábì wa kí ọlá àti kẹ̀kọ́ máa bá gbé tó lọ, wọ́n wá ń ta la máa fi dípò ànábì Muhammadu. Wá dìjà kò kú lọ́mọ ọkùnrin, ọmọbìnrin lónìí. Àwọn kan wá ní ẹ já lu ọkọ ọmọ ẹ̀ ká fi rọ́pò ẹ̀. Ọkọ ní, "Ah, ah, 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 ṣe lè ṣe bẹ́ẹ̀, ẹ já má burú ẹ̀ ká fi rọ́pò ẹ̀." Ìjà àjọ náà ló wà láàrin Iran, àwọn tó ń pera wọn ní Shiite yẹn, àtàwọn tó ń pera wọn ní àwọn ti Saudi, àwọn tí nǹkan tó ń pera wọn ń sìn ló wà.
Sùnà.
Àwọn kan ní, "Eh, eh, ọkọ ọmọ ẹ̀ là á dúró tì," àwọn kan ní àbúrò là á dúró tì. Olódìjà wọn. Ṣe ráwọn tí Iran yẹn, wọ́n á fi akatakítí kún pé ànígbà wọn ò mú ní pẹ̀lẹ́. Àwọn ti Saudi yẹn, nítorí pé gbogbo holy site tó pọ̀, ẹ máa lọ Mecca, ẹ máa lọ gbogbo ẹ, ẹ máa lọ Medina, Saudi ló wà. Àwọn ń fi, báwo ni kí n pè é, àwọn ọmọ ọ̀dọ̀ náà wọ́n fi ọgbọ́n ṣe é tó wọ́n fẹ́ kàlejò máa wá. Tàlejò bá wá, owó ṣáà náà ni, ẹ sùn hòtẹ́ẹ̀lì, ẹ ra nǹkan, ẹ kò lọ lé, economy ó grow. So wọn ò ṣe ní alákatakítí. But àwọn ṣáà ti Iran, àwọn náà ní historical side, but tí kì í ṣe bíi ti Saudi.
Saudi. Mo fẹ́ káwọn èèyàn mọ ìtàn yìí kí wọ́n lè, torí ọ̀pọ̀lọpọ̀ ti ń dúró lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn kan rò pé bóyá ó ti ń di ìjà ẹ̀sìn ni, tàbí kí ni tí Amẹ́ríkà ń fẹ́ lọ́dọ̀ Iran, pé mo sì fẹ́ ká là á kó yé kí gangan lógun yìí, sọ́nà àbáyọ wà lórí rẹ̀, ṣé kò lè di tí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè náà bẹ̀rẹ̀ sí ní join ẹ̀ ń sí ọ̀rọ̀ ọ̀hún lẹ́sẹẹsẹ bọ̀.
So ṣe rí Iran àti Israel. Iran, 1935 ló bẹ̀ sí jẹ́ Iran.
1935.
Persia ní orúkọ wọn. So èyí tẹ́ bá ka Bible dáadáa, ẹ mọ ìtàn Persia àti Israel pé wọn ọ̀rẹ́. Tẹ́ bá wo dáadáa, irú ìtàn Queen Esther yẹn, Persia ló ti ṣẹlẹ̀. Wọ́n ń jà throughout ni. Tá bá dẹ̀ lọ sẹ́yìn, ẹ lọ àwọn Kìrìsìtẹ́nì, kì í ṣe Kìrìsìtẹ́nì báyìí, àwọn Jews. Nígbà tí bàbá wọn Isaki tó fẹ́ kú, ó lówó súre fọ́mọ. Ọmọ méjì, ìkan jẹ́ Esau, ìkan jẹ́ Jacob.
Jacob.
Jacob àti ìyá ẹ̀, wọ́n ṣàgbà ìbùkún.
Wọ́n fi ìlú gbà á.
Jacob yẹn ló níyàwó mẹ́rin: Leah, Rachel àtàwọn ọmọ ọ̀dọ̀ ẹ̀ méjì. Àwọn ló bí ọmọ 12 tó di the 12 nations Of Israel lónìí.
of Israel.
Àwọn ló gba ìbùkún bàjẹ́rù náà fi gbà ó, wọ́n gbà á.
Ọjà.
Bàbá wọn dẹ̀ sọ wípé, ah, ó ti gbà lọ ní, ó dẹ̀ gbọ́dọ̀ ṣẹ.
Bẹ́ẹ̀ ni o.
Esau sẹ́wọ̀n kò lè dúró sílẹ̀ Júù mọ́, ó kúrò ní. Àwọn ló di Edom, àwọn ló di Persia. Ó wá ní ṣé orí kò sí ire kankan fún mi mọ́? Ó ní, "Ah, ọ máa ṣe jàgídíjàgan káàkiri ayé ni, ẹ lọ kà á, ọ máa ṣáá ni, mo ti sọ ẹ́ di ẹrú ìgbà kan ẹ̀." Ó ṣàṣọ gbogbo ẹ̀. Ó ní ṣùgbọ́n o yóò ṣe tí wọ́n bá di alágbára, wọ́n yóò bá àjàgà. Alágbára ni wọ́n fẹ́ dà òun náà láì rí lọ́wọ́ yìí. Òun ní ìjà East Israel, Iran, Iraq, gbogbo àwọn tó wà sọ̀rọ̀ àdẹ.
Israel, Iran.
Àwọn eléyìí ó gba ìbùkún, ìbàjẹ́ ló fi gbà. Ọmọ kejì ò lè kò sí ní Israel, ó mú jáde kàbákà díẹ̀ náà, Ọlọ́run náà bùkún fóun náà díẹ̀ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n ó di wọ́ndà. So ìjà history ni, ṣùgbọ́n Ọlọ́run sọ fún àwọn ọmọ Israẹli gbàgbé tẹ́ bá ṣẹ̀mí ò máa lé yín. Ó lé wọn nígbà tán ṣẹ́, ó lé wọn káàkiri tó jẹ́ pé ibi tá a ń pè ní Israel sí, àwọn Júù tó kù mẹ́ ò pọ̀. Nígbà tí wọ́n wá pọ̀ sílùú èbó, wọ́n pọ̀ sí Amẹ́ríkà, wọ́n pọ̀ sí Germany gan gidi.
Gan,
Wọ́n wá pa nǹkan míì sí wọn lára ní under Hitler.
Hitler.
Làwọn gbogbo àgbáyé wá tún ní ẹja dá wọn wọ̀nyí padà sí
ààyè wọn.
That was 1947. Ẹja dá wọn padà. Ṣùgbọ́n gbà tán lọ yẹ, àwọn táwọn pè ní Palestinians sìn tí wọ́n jẹ́ ara yẹ̀ràn Ísọ̀ yẹn náà ni wọ́n, gbogbo wọn Edom, àwọn tí ń gbé Ní, "À, ẹ kó kúrò.
ibẹ̀. Àwọn onílé ti dé o.
Àwọn onílé ti dé o." And nínú o, àwọn náà ti ń gbé bíi fún bí 1,000 years. But àwọn aláwọ̀ abẹ anyway, United Nations wọ́n àárín wọ́n wá dá Israel padà. Àwọn tó gbé bẹ́ẹ̀ ní tẹ́lẹ̀mì ẹnu wọn ò dùn, àwọn lóyìn bá Israel jà pé ìṣẹ̀lẹ̀ bá tó wá gbalẹ̀ wa, ẹ̀yin kọ́ lẹ́ni ẹ nítòótọ́ yìí lẹ́ni ilẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ ti fi í lẹ̀.
Àwa la wá wà.
Àwọn aláwọ̀ àmẹ́ làwọn bẹ̀ sí í jà. Àyẹn ló ti ń lead sí Middle East War. Well, Israel dẹ̀ wá rí i pé, ah, láàrin ọ̀tá làwọn wà yìí o, àfi kán máa jà ń gbogbo àgbà, Middle East War. Until tó di 1967 Middle East War tí Israel tó fẹ́ wọ Egypt, tó fẹ́ ni wọ́n tó ná mí díẹ̀díẹ̀. Ìyẹn ni ìjà àárín àwọn Palestinian, àwọn Gaza, àwọn inú Egypt ò dùn sí wọn, inú Iraq ò dùn sí wọn, inú Iran ò dùn sí wọn pé wọ́n padà. Ṣùgbọ́n ńgbà tán padà, nínú wọn náà ń lọ Amẹ́ríkà. Henry Kissinger, for example, to become a famous Secretary of State, Jew ni. Ara àwọn tí ò padà sí Israel tó lọ ni. Golda Meir àti Henry Kissinger, wọ́n jọ wà ní Germany ni. Ìyẹn wá sí Israel gbà tó pé ó di prime minister. So àwọn Júù yẹn pọ̀ ní Amẹ́ríkà, wọ́n dẹ̀ ní owó tí ò bá fẹ́ ìjà wọn lówó.
Ṣé ká sọ pé ìdí rèé tí Amẹ́ríkà náà fi wá kúkú ń ṣèrànwọ́?
Àwọn ní the richest people living in Germany.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni.
So economy wọn, o gbọ́dọ̀ respect wọn politically, o gbọ́dọ̀ respect wọn.
So ìjà Israel tiẹ̀, ìjà survivor ni. Ẹ wọ́n máa ń sọ ẹ̀ náà fún wa ńgbà míì, nígbà táwọn kan máa ń sọ pé ẹ ṣebí Odùduwà gbalẹ̀ lọ́wọ́ àwọn kan ní, ẹ jẹ́ ká lé wọn náà lọ, ẹ jẹ́ ká gbalẹ̀ wọn. À ń gbọ́ Nàìjíríà náà, àwọn tí fẹ́ máa gbalẹ̀, tó ń wọnú oko, tó ń gbé èèyàn, tó ń pera wọn ní onísùmọ̀mí wọ̀nyí, wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá náà ní simple. Ṣé onílẹ̀ máa dákẹ́?
Kò ṣeé ṣe.
Òun ni àwọn Israẹli ò ṣe dákẹ́, wọn dẹ̀ kì í sùn. So they are the Iran dẹ̀ ní kí ni bá pé olórí opposition wọn. Iran dẹ̀ fẹ́ ṣe nuclear bomb. Israel wá wò pé tí àwọn ẹ̀ bá lè ṣe nuclear bomb, Àwọn ní ó wipe.
Wọ́n lè wipe àwọn.
Àti Amẹ́ríkà, àwa máa wá ń ro òun gbà míì pé torí tẹ̀sí ni. Economy ara wọn ni wọ́n ń dìmú.
Ètò ọrọ̀ ajé.
Nítorí pé àwọn ọmọ Júù ló di economy wọn mú. So ẹ gbọ́dọ̀ respect views wọn. Àdé nǹkan tó máa kan ọrọ̀ ajé Amẹ́ríkà kò fi ṣeré. Ṣé gbà lọ Venezuela, ṣé Islam àti Christian ló bá lọ ni? So nígbà tá a bá jókòó ń bí Nàìjíríà, wọn ní ẹ̀yàtọ̀ ẹja ẹ̀sìn, ẹja ẹ̀sìn wo kátó kàn wá la máa wá dá sí. So but nǹkan tèmi mọ̀ ni pé kẹ́ ẹ̀ sọ̀rọ̀ kẹ́ ẹ tó jà, ẹ sọ̀rọ̀ nígbà ẹ̀ bá jà. Kò sí bẹ́ẹ̀, wọ́n jà títí títí, wọn ó jókòó
Wọ́n sì jókòó sọ̀rọ̀ báyìí.
Ó ní ẹ Iran náà máa rí aláìṣẹ́ rí, àtijọ́ náà máa ń wà strait bíi mélòó kan, àní Panama Strait ìṣẹ̀mí narrow báyìí náà ni, àní strait wọn náà lọ́dọ̀ wọn. Ibi ìdẹ̀ ni ọkọ̀ elépo ń gbà fún gbogbo ayé. Ó tẹ̀ wá jẹ́lẹ̀ yín, ẹ gbọ́dọ̀ máa fi àjà wọn yòókù. Nígbà tẹ́ bá ní 80% ships ò lè kọjá, ilé òní kì í ṣe religion, economy nìyẹn. Àwọn tó ń ta epo òun náà gbẹ́kẹ̀lé, àwọn tó ń lo epo òun náà gbẹ́kẹ̀lé. Ẹ wá ní wọn ò lè kọjá. Ṣé àwọn ò rí Nàìjíríà báyìí? Bá ṣe ń rí náà ni wọ́n rí ní Ghana, ni wọ́n rí Benin Republic, bẹ́ẹ̀ ni wọ́n rí ní Australia, bẹ́ẹ̀ ni wọ́n rí ní Sweden, bẹ́ẹ̀ ni wọ́n rí ní France. Kò sílùú tí wọn kì í lo epo for transportation, for industry and so on. Nígbà tó bá wá ní torí pé ọ̀dọ̀ yín náà máa gbé ship gbà, máa fi ìyà jẹ wọn, àwọn yòókù náà ó dáa. This one has nothing to do bóyá mo believe Bible àbí Quran. This is human survival.
Economic issue.
Òun ló ń ṣẹlẹ̀ ṣùgbọ́n tó nígbà táwọn bọ́n, nítorí pé Shiite ló pọ̀ jù ló wà ní Iran, àwọn Shiite náà tó wà Nàìjíríà, a máa lọ jà bí Nàìjíríà kan ṣe lọ para ẹ̀ sí Russia ni, lọ ń jà fún Russia àbí lọ ń jà fún Ukraine. Kí lọ́kàn yín bẹ̀? Ẹ ní understand nǹkan tó ń lọ, ẹ kàn máa lọ wá jà, ẹ máa wá búyàn, ẹ máa sọ̀rọ̀ bó wá ṣe yí bó ṣe rí ni. Ẹ nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, kò sẹ́sìn bẹ́ẹ̀. Between America and Iran, economy. Between Iran and Russia, survival. Ṣé tí wọ́n fẹ́ lé ẹnu lẹ́ẹ̀ náà ò ní jà tó ò lè sùn.
Ẹ ṣeun. Dókítà Olúmídé Adémilúyì, òun ló ti á kàn wá lamẹ́ríkà yìí, ló ti kàn wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ Amẹ́ríkà, Israel, Iran, epo láti bẹ̀rẹ̀ sí ní tòkun yìí. Kí lọ́nà àbáyọ fáwa báyìí? Ṣé bá ṣe máa wò ó rèé? Ṣé á lọ bá wọn pẹ̀tù sáwọ̀ ní pé ẹ mọ́ jà mọ́ o, àbí káwa náà jọyìn wọn pẹ̀lú ẹ̀, àbí bó kí làárẹ̀ ó ṣe?
Fortunately, ààrẹ tiwa, àwọn náà ní Minister for Petroleum Resources, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi rí from one angle. Now, àwa la ní crude wa, and we have fortunately a refinery ní bíbáyìí ti Dangote tó ń sì lè tó ń produce epo tó lè máa tà fún àwọn Nigerians.
Ìṣòro kì í ṣe tìjọba, àdáni ni.
Crude, ìjọba ló ní crude.
Ìjọba ló ní crude.
Kì í ṣe Dangote.
Dangote ló lẹ́bù fọ́pọ́.
Yes, so Dangote issue, ó yẹ ká lè ta crude fún Dangote. Wọn náà wọ́n ń ta crude fún ní local currency. Why don't you continue with that? Because world oil price kó tó di pé war yìí ṣẹlẹ̀ was $64 per barrel. So tó bá jẹ́ pé a ṣì ń tà fún Dangote ní $64 per barrel, now ó ti di $115. Kó tó di world market price nìyẹn o, $115. Kó tó di $115, it was $64 per barrel. Nísìnyí tó ti wá ní increase to 115, why don't we sell because of Nigerians? Kí ló dé tá a lè ta crude wa fún Dangote at $64 per barrel because of Nigerians? Sórí àwọn Nigerians tá à ń sọ̀rọ̀ yìí, àwọn náà ní crude tó wà ní Niger Delta area o. Àwọn Nigerians ló ní o, kì í ṣe president of Nigeria o, kì í ṣe àwọn senator náà ní o. Nigeria tó lọ ń tò fún epo tó ń rà ní 1,300 like Dr. Ademiluyi did this morning, àwọn náà, àwa la ní crude yìí o. So we can, this is a crisis period, why don't we say, "Dangote, a máa ta crude fún ẹ ní $64 ten tí world market price jẹ́ tẹ́lẹ̀"? Even you can pay in naira bí wọ́n ṣe sọ fún tẹ́lẹ̀.
Produce fuel for Nigerians for now. Ẹ jẹ́ kí price yẹn ṣì wà stable at ₦830 tá ń ta, tá ń ra before now, and that will bring succour to Nigerians. But for you to tell us wípé nítorí pé Iran, America, Israel, pé wọ́n ń jà lọ́wọ́, nǹkan tí ò concern wa, we don't have to wait for ships to pass through the canal tó dẹ̀ jẹ́ pé ó ti risky nsìn, and because only few ships can manage to manoeuvre àbí kán lọ take longer distance to come to the refineries. Because of this time around, Dangote, oh, you don't have to go and buy crude from outside. Take your crude from Port Harcourt, NNPC, deliver to him. For now, we must look for a solution for this crisis, and that solution is to give Dangote crude at the old market price of $64 per barrel, or sell to him in the equivalent of naira. Ẹ jẹ́ kó produce epo, ẹ má jẹ́ kí epo yẹn kán gbé jáde, because I know Nigerian people, they will begin to manoeuvre pé, ah, epo cheap ń bẹ ń bẹ yẹn, unlike in Ghana nǹkan kan, so wọ́n máa wọ́nà àti máa gbé container àbí kí wọ́n pè trailer wọn jáde. You will guide against that. Station your security people along the borders so wọn ò ní lè jí epo wa lọ, and that will bring succour to Nigerians. How do you expect Nigerians to be buying fuel at ₦1,300 per litre? Even by tomorrow, bóyá ní òní wọ one five. Èmi ń sọ wípé we don't have to be comparing our economy with the US, with UK, with Canada nǹkan kan. We are not the same. Àwọn economies tá à ń refer sí wọ̀nyí, wọ́n ń take care àwọn citizens wọn. Maybe in education, they don't pay school fees. Their old people enjoy some benefits.
A lot of benefits.
A lot of them benefit. Kò sí benefit tí old people ń enjoy. Irú ẹ̀gbọ́n mi tó wà níbí báyìí sí, ó yẹ kí wọ́n lè máa fún ní some good money every month as an elder statesman. So also àwọn children tó táwọn bá bímọ bíbá, ìwọ ló máa take care ọmọ ẹ. Unlike those economies tá à ń refer sí, they have a lot of kí náà ń pè facilities tó jẹ́ pé government manage ni, tó ń fún àwọn èèyàn yẹn ní succour. Unlike here, you bear your burden yourself 100%. So èmi feel pé government wa, wọn ò manage issue yìí dáadáa. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú price of fuel worldwide, kò sí, because we have Dangote here. Dangote has nothing to lose by taking crude from NNPC here and refining and selling to us at the old market price of ₦800 or something, or even less. So Nigerian government, especially now that the president is also doubling as the minister for petroleum, sit up now, do something urgently. Ẹ ṣé.
Ọ̀jọ̀gbọ́n Yẹmí Farounbi, ẹ̀gbọ́n mi, tó ṣeé ṣe bẹ́ẹ̀?
There is ṣe kò sí nǹkan tí ò ṣeé ṣe tá a bá fẹ́ ṣe, but a ní láti tún ṣe àwọn nǹkan kan náà. Ẹ mọ̀ pé ara problem tá a ní ni pé àwọn ilé epo kan sọ pé àwọn ò ní ra Dangote tí wọ́n import di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Then close them down.
Torí ó tẹ̀ ti yẹ ká ti dín pẹ̀lú yẹ. Ṣé tá a bá ti bẹ̀ sí follow economy ò ní economy, wàhálà ni. Báwo la ṣe máa gbẹ iṣu tá a wàá ta iṣu yẹn ká lè fowó ẹ̀ ra iyán? Ká ló ń ṣe irú yẹn? Ẹni iṣu, ẹ lọ ń ta iṣu, ẹ fi kúkú yẹn wọlé. Ṣe rí àwọn kan, ẹ mọ̀ pé àwọn union elépo yẹn, nígbà míì wọ́n á ti tún pariwo. Gọ́ọ̀mẹ̀ntì sọ pé bóyá ó ní nǹkan kan tí wọ́n máa ń gbà lórí epo tó bá gbé wọlé tẹ́lẹ̀ tí kò sí mọ́, yẹn ni wọ́n ṣe ń bá Dangote jà. So àkọ́kọ́ sọ wípé gbogbo yín o, ẹ lọ máa gbé epo Dangote. Fún epo nílẹ̀ Nàìjíríà, epo rọ̀bì fún Dangote o, àá tà ní $54, iye tó jẹ́ náírà. Ó ṣeé ṣe. Eléyìí tá a bá tà síta, àá tà ní 115 dollars.
$15.
Nǹkan tó jẹ́ kí n faramọ́, tí èèyàn bá wo in economics, nǹkan tó ń sọ tí doctor sọ ẹni, no, it's not economic right, it's the demand and supply. But ní ìgbà Iraqi war, tí owó epo lọ sí almost $150, tí Nàìjíríà bẹ̀rẹ̀ sí ta, kí la fi ṣe? So eléyìí tá a máa tà síta, tá a máa tà $115, àkúkú ní rí nǹkan tó fi ṣe.
Àrí nǹkan kan tó fi ṣe o.
Àwọn kan náà ni ó jẹ́ bí wọ́n ṣe máa ń jẹ́.
Yes, wọ́n make
Ṣé ẹyọ nǹkan kan tí Nàìjíríà lè jẹ ò ní pé kán ra epo. Ká tó bẹ̀rẹ̀ ètò yìí, ẹ ń sọ iye tẹ́ fi ń wọ mọ́tò láti Àpáta dé Dùgbẹ̀. Mo rò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bóyá 300 Èló ló dà bá?
300 naira.
700.
700.
Salary ẹ ò dé increase bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ti gbogbo ọmọ Nàìjíríà. Expenses increase, income ò increase. Gẹ́gẹ́ bí National Bureau of Statistics sọ, onígbà tí ààrẹ yìí débẹ̀, 126 million people ló jẹ́ òtòṣì, pé báwọn ṣe ó ti di 142. Ṣé kìí ṣe kó pẹ̀lú gbogbo eléyìí tó dé yìí, Òtòṣì máa wọ 200 o. Tó nígbà tó o bá ti lè jẹ, tó o lè mu, tó o lè tọ́jú ilé ẹbí rẹ débi tó ń sọ bí tó máa gbé, òtòṣì ní ẹ̀ nà.
Torí tẹ́ bá wo irú ibi tí mo ti ń wá abiṣẹ́, ₦300 ní gókàn mi ní gbogbo bí ọdún 3 sẹ́yìn.
Tẹ́lẹ̀.
Nísìnyí, 1,400 ló máa kú sí.
Per day.
Pàdé ètò tí wá fi.
So ó dẹ̀ máa Mo fẹ́ bá ìṣirò ẹ̀, kágbà pé wá ní ọjọ́ 5.
Báyìí.
1,400 ká ní 5 days.
Per That's 7,000.
That's 7,000.
Per week.
Times four, that's 28,000 lórí transport nìkan.
Ah. It is a rich.
And economy máa ń sọ, a gbọ́dọ̀ ná tó 10% of our income on transport.
Ilé náà bẹ́ẹ̀ ni o.
A gbọ́dọ̀ ná tó 10% of our income lórí ilé.
300% lórí ilé, ẹ jẹ́ ìgbé lórí 300%.
Ṣe rí nǹkan tí ọmọ bá ń sọ, nǹkan tó yẹ ká lò wò dáadáa ni, because gbogbo nǹkan tá à ń ṣe ní Nàìjíríà ló break international economic rules. Wọn ò expect kó ná ju 10% of your salary on house rent. Go and find out anywhere.
Prof sir.
And this is the only country tí mo mọ̀ tí wọ́n ti ń sanwó ọdún kan, oṣù kan. Tó bá fẹ́ kó gbalẹ̀ oṣù 2, that is it. Àṣeyẹ wọn ò expect kó ná ju 10% of your income on transport. Then their calculation, by the time you spend about 20% of food, so wọ́n assume pé wàá ná bí 50%. So wàá lè ní ability láti save 50%.
I think the bottom
But Nigeria economy, no. Ara tẹ̀lé ko.
I think they are hearing us now. Àwa tá a lépo là ń sọ̀rọ̀ yìí o. The crude belongs to Nigerians, not to Abuja presidential team. No, you are just inclusive. All of us ní Nigerians, àwa la ní crude. What we want you to do now is to give Dangote crude on the former prices of crude. Kò need àti lọ ra crude níta. So the issue of transportation ò sí ńbẹ̀. Refinery ẹ̀ wà níbí. Let him refine and sell to us, the owners of the crude, at the old prices. Ó tán.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ìyẹn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.